Ẹ̀rọ kọrin náà ọmọ Jẹ̀bú rẹ lẹ́yìn lọ́yìn rí àǹtí mọ́ ẹ̀. So máa fọ èdè Òkun, ìhàn àfọ̀ Jẹ̀bú káàrí similarity ní àárín Jẹ̀bú àti Òkun. So kí ṣẹlẹ̀?
Kí ṣẹlẹ̀?
Báwo lẹ ṣe ń sọ ní Jẹ̀bú?
Kí ṣẹlẹ̀? Ah.
Èyí tẹ́ ẹ sọ ń sìn nípa kinní kan pa àbí báwo lẹ sọ?
Ah. Èso náwó mi o, ara mi ṣára mi dá pa, èsì rúnkúrún náwó mi, sí nǹkan wà.
Ok, èdè wa bá máa sọ pé èsè wo lọ́wọ́ mu wa, ebúdì sì ń kán lọ́wọ́ mu. Ẹni pé ó jọra wọn, ọmọ ìyá ni wá náà. Wọ́n kàn lọ sọ wá sí Kogi ni. Kí ló ṣẹlẹ̀? Ọmọ ìyá ni. So báwo lẹ ṣe máa sọ pé mo fẹ́ jẹun?
Ebi ń pa mí o. Mi jẹun kúrò látàárọ̀.
Ok, ọ̀dọ̀ wa máa sọ pé ebi pàmò létí jẹun kán látàárọ̀. Ọmọ ìyá ni gbogbo wa.
Ẹ̀yẹ wo lẹ tún fẹ́ sọ?
Èyí tá a sọ náà yìí tó, wọ́n ti mọ̀ pé ọmọ ìyá ni wá báyìí, àbí? Ọmọ ìyá kọ́ ni wá ni.
Ọmọ ìyá ni wá, Ìjẹ̀bú àti Kogi.
Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ yìí ṣe ń ṣojúde ọba, àwa náà máa ṣe Okun Carnival láìpẹ́.
Ok.
Tí bá wa fẹ́ béèrè pé kí lorúkọ yín kọ́?
Kórúkọ ẹ̀.
Ọ̀dọ̀ wa máa sọ pé kórúkọ rẹ̀. Ẹ̀rí kò jọra wọn.
Ẹ ó súnmọ́ra
Ó súnmọ́ra wọn. So tẹ bá sì lọ ń bú mi ń Jẹ̀bú, tẹ́ mi ṣe mi gbọ́ ọmọ gbọ̀ngàn ìwé o.
Ẹ gbọ́, ẹ try.
Mọ̀ gbọ̀ngàn ìwé ẹ̀ bọ́lá bù mí Jẹ̀bú, ọmọ iye kan láì yá. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ sí?
Súnmọ́ra ẹ pé ọmọ kan, ọmọ ìyá kan náà ni wá.
Ẹ̀hẹ́, ìyá kan ni wá o. So àbọ̀ èdè eléyìí báyìí Kogi ló wà. Àwa ni Yorùbá tó ṣe kí ni ta wà ń Kogi. But tá bá ti sọ fáwọn èèyàn pé Yorùbá wà ń Kogi, wọn ò ní gbàgbọ́. Wọ́n máa sọ pé à, kò sí Yorùbá ń Kogi o, pé àwọn Haúsá ló wà ńbẹ̀. So kẹ́rọ mọ́ pé gbogbo ra ìkànrin o.
Ìkànnì wọn wà.
Ẹ̀hẹ́, ìkànrin wọn wà. Ẹ̀hẹ́, ẹ ṣé.